Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi.
Ẹ kalẹ́ sà.
Ẹ má dàákọ yín o. Kí ló ṣẹlẹ̀?
Ah, Aláàjì, ẹ ní ṣiṣẹ́ ṣe o.
Àmín.
Mo dẹ̀ máa ń follow àwọn program yín back to back. Mo máa ń rí báwọn èèyàn ṣe máa ń wá pẹ̀lú ìṣòro tán dẹ̀ máa ń rẹ́rìn ayọ̀ jáde.
Ẹ̀yin náà rẹ́rìn lágbára Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Kéèyàn ó sunkún wọn bí kò ní túmọ̀ sí wa, ṣùgbọ́n kó sunkún jáde láàfẹ́, ó gbọ́dọ̀ rẹ́rìn jáde ni. Ẹ̀yin náà rẹ́rìn jáde ni.
Àmín sà, lórúkọ Jésù.
Àmín.
Ó ṣẹlẹ̀ pé bí mo ṣe jí níjí ayé mi, ọwọ́ mi jí sówó dáadáa torí ọjà ni mò ń tà. So all of a sudden, gbogbo ẹ̀ kàn lọlẹ̀ lójijì ni. Èmi nìkan kọ́ ni ìyá mi bí apọ̀ bọ̀, èmi ni mo kù lọ́dọ̀ wọn. Bí mo ṣe wà yìí, 46 years old ni mí.
Ẹ̀yin nìkan lọ́mọ wọn tó kù?
Èmi nìkan kọ́ lọ́mọ wọn tó kù, apọ̀ tó ráwọn náà ní ìpèníjà, so wọ́n ti náwó náwó, ó wá dàbí pé wọ́n ti kọ̀ wá tira wa lọ́rùn pé ẹ̀yin méjèèjì ẹ máa bá yí.
Wọ́n kọ̀ yín ti màmá?
Ẹ ti get ẹ̀. So every any bí mo ṣe wà yìí, 46 years ni mí, mi ò mọkùnrin. Mi ò tí ì mọkùnrin rí sir.
No, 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 I won't take that.
ò parọ́. Mi ò tí ì mọkùnrin tẹ́ni tí ń bá wà tẹ́ fi lè test.
At the age of 46?
Yes sir.
Ẹ mọkùnrin?
Bẹ́ẹ̀ ni sir.
Jésù lẹ gbàgbọ́ tó bí àbánábì?
Kò yé mi o.
As in, kí ló tẹ̀ ń láwọn ọkùnrin sá?
Mi ì lé wọn sà.
Wọn wá ni?
Wọ́n ń wá ọjà ni mò ń ta. Mo jẹ́ nìkan tó yẹ pé mi kì í kọkùnrin, iṣẹ́ mi ni mo máa ń gbájúmọ́.
Ah, kí ló dé tẹ̀ ẹ̀kọ́kùnrin 46?
Mi ò mọ̀rú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe pé so mo ṣàwá wò pé time ń lọ, kí mi lè máa bá báyìí lọ.
Ah.
But all of a láti bíi 3 years ago, mo kàn notice pé àwọn ọkùnrin máa ń rí mi bí arúgbó. Wọ́n á ní eléyìí ti dàgbà. Tọmọdé bá rí mi, á ṣe grandma, grandma, màmá ò pé ọmọdé lélẹ̀. But mo ti wá rí pé ó ti ń pọ̀ jù, ó ti ń wọ̀ ọ̀ fún un ni mo fi ní kémi náà wá síbí báyìí kẹ́ ẹ ṣe alábàárò mi.
At the age of 40 what?
46 years, sir.
Ẹ ní ọkùnrin kankan?
Mi ò ṣeré, daddy.
Wọn à ṣí yín láṣọ wò rí at the age of 46?
Bẹ́ẹ̀ni sir. So gbogbo a dẹ̀ ti lọ, mo ti lọ sórí òkè káàkiri, kò sí nǹkan tí mi ti ibi tá a ti lọ níbi àdúrà everywhere pé kí n ṣáà lè rí ìtúsílẹ̀.
Ẹ sọkùnrin kọnu sí yín rí, àbọ̀kùnrin ọ̀kọnu sí yín rí?
Àwọn ọkùnrin ń kọnu bọ̀, àwọn married ni, kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n serious bẹ́ẹ̀, àwọn tó kàn fẹ́ ṣe chop and clean mouth. So mo dẹ̀ ti sáré sókè sódò àti lórí òkè lóríṣiríṣi àti ṣe bọ́. Nǹkan tó ń sọ ni pé wọ́n da ẹ̀kú bòmí ni ò jẹ́ kí n rí ọkọ, kò dẹ̀ jẹ́ kí n rá láàánú. Àwọn èèyàn wọ́n máa ń willing láti ṣe mí lóore, ibi tí wọ́n bá ti sọ́nà ló mọ̀. Wọ́n á kàn sọ pé ó dẹ̀ wù mí kí n ràn ẹ́ lọ́wọ́. The next thing báyìí mi, ibi tí wọ́n ti sọ yẹn náà ló mọ̀, mi ò ní gbọ́ nǹkan kan mọ́. Màámi náà dẹ̀ ti dàgbà, àwọn náà nípèníjà ẹsẹ̀ 33 years ago. Àwọn tó rọ́jà làwọn náà ń ta, wọ́n tẹ nǹkan mọ́lẹ̀. So láti ìgbà yẹn ẹsẹ̀ yẹn wú, ó bẹ́. Bó ṣe wá di pé ó ń yọ kọ́lọ̀, ó ń ṣe ìgbà tí a ṣá tá a lọ sílé àwọn ìyẹ̀míwò tá káàkiri káàkiri, wọ́n ti gbàgbó, wọ́n ti gba owó, wọ́n ti gba màálù, kò sí nǹkan tá a ti ṣe nínú àìsòwò yẹn náà pé mo ṣáà ń rú wọn kiri pé kán ṣàfi lálàáfíà torí màmí díyà lórí mi gan. Ó wá tó time
Gbogbo àwọn, kí ni nọ́mbà yín nínú àwọn ọmọ ìyá yín?
Four. Number four ni mo.
Àwọn mélòó dẹ̀ lọ́mọ wọn?
Àwa mẹ́jọ ni. Gbogbo wa náà la ní kọ́níkọ́ní, olúkálukú ló níṣòro tó ń bá jà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ̀ bẹ́ẹ̀ ṣe máa bí mo ṣe máa ń gbá wọn program yín, mo tiẹ̀ máa ń follow alábàárò mi yìí back to back. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ẹni tọ́lọ́run ò bá tí ì ṣe tán tó fẹ́ tú sílẹ̀ ní onímọ̀nà àgídìgbò.
Iná ni ò jẹ́ mọ̀nà látijọ́ yìí.
Mo àti ẹlẹ́kẹwàá ní nǹkan tó rí àǹfààní láti wọlé sí bíbá.
Ẹlẹ́ẹ̀kẹwàá.
Èmi gan gbogbo iṣẹ́ mi ti dojúrú kò tí tó bá yẹ pé àwọn èèyàn bá ń gbọ́ program yìí lálẹ́, wọ́n á ti mọ ẹni tó ń sọ̀rọ̀ torí kò sẹ́ni tí ó mọ̀ mí ládùúgbò.
Èmi ò fẹ́ kán mẹ́ni tó sọ̀rọ̀ nìyà.
Òun náà ni mò ń sọ pé kò sẹ́ni tí wọ́n bá ń gbọ́ voice mi, wọ́n á ti mọ ẹni tó ń sọ̀rọ̀, kó wọ́n dá mi mọ̀ bàjẹ́. So ó ni mo fi wá wò pé kémi náà ká kí n wá
Àwọn ọ̀rọ̀ kan wà tí mo lè sọ nípa àwọn obìnrin tí ò bá súnmọ́kùnrin.
kẹ́ ẹ ṣe alábàárò mi. Ok sir.
Ṣùgbọ́n tí mo bá sọ lórí ètò yìí, á dàbí pé èèyàn rẹ̀ encourage kóbìnrin máa ṣèṣekúṣe.
Ok sir.
Definitely, obviously, Glaringly, ẹ máa look like arúgbó lóòótọ́, bíi grandma lẹ ti máa rí, nítorí pé ó yẹ kẹ́ ẹ ti ṣe. Okay ma, don't you think at 46 gan, tẹ́ bá pé normally ẹ tètè máa rí, ẹ ti máa di grandma náà lóòótọ́ náà?
Èèyàn ti máa dì náà bọ̀.
Ẹ dì láì ẹ ṣe rí.
Mi ì parọ́, Aláàjì.
Èyí.
Even mo ti ń wá ìgá láti rí yín ti pẹ́ gan. Inú mi dùn pé wíwá wa ò já sásán lónìí.
N fẹ́ béèrè púpọ̀ torí n fẹ́ káwọn èèyàn mọ̀ yín. N fẹ́ béèrè question tó pọ̀. Ah! Ó ṣe díẹ̀ o, ó ṣe díẹ̀ o. Wàhálà tí bóun náà rà. Ṣe fẹ́ lọ́kọ báyìí?
Mo fẹ́ lọ́kọ o, torí màámi ti dàgbà.
Ẹ mẹ́tẹ́ ẹ má.
Àwọn náà wà ń sálẹ̀.
Wọ́n wà bí?
Wọ́n wà bí àjọ wa bá a ṣe máa ń tẹ̀lé wa ara wa kiri bí afọ́jú màálù nìyẹn, pé anywhere tá ibi tá a bá ti lè rí ìtúsílẹ̀.
Ṣé ẹ afọ́jú màálù rí ni? Ẹ rí bí afọ́jú kó eru. Okay sir, ma, number one, ẹ lè rí single o.
Ẹ èmi náà ò sọ pé dandan kó jẹ́ single. Ó ṣàjẹyàn tó wà reasonable and responsible.
Ẹ lè rí divorcee, bóyá tíyàwó ẹ ti kọ̀, bóyá widower tíyàwó ẹ ti kú, tàbí married tíyàwó ẹ ti dàgbà.
Ẹ, kò sí. Torí ó tiẹ̀ ti sú èmi gan, àwọn èèyàn ti fẹ́ máa rí mi bí ẹni tí ò wà responsible ládùúgbò.
Bí ẹni tí ó wà responsible.
Ẹ.
At the age of 46, ẹ rọ ẹ mọkùnrin rí. Where is responsibility? Where is being responsible? Where is it proved there? Nígbà téèyàn wà responsible náà ni ẹ mọ̀ pé ah, èèyàn wà responsible. Gbogbo agbègbè amòsí wa mọ ìjẹ mọ bí ìṣe pẹ sọ ẹ wọ́n rí yín bí ẹ àbí ẹ èèyàn wà responsible. Àwọn ọkùnrin wọn ni ẹni tí ó bá tí níyàwó ẹ mọ̀ fi sáwọn ipò kan o. Obìnrin gan tí ó bá 46 tí ọmọkùnrin rí.
Obìnrin tí ò bá ládé lórí náà kò wúlò.
Tí yín tún àjùtadé lọ.
Ó lọ fà.
Ẹ wọ́n lọ fàáfàá ni o.
Ó lọ fà o.
Sọ Olúwa, ó lọ fà, ó lọ fà, ó lọ fàáfàá. At the age of 46, ẹ tiẹ̀ ṣe rí rárá?
Ọlọ́run sà.
Ẹ taste ẹ rí?
Èmi ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀ o.
Jésù o, ẹ ti gbà. Ah, oh God, ah, lẹ́kùn lẹ́kùn ti ṣe ilẹ̀kùn. Ah, hospital gan lẹ́tì padà sí doctor lọ́wọ́ àwọn tí wọ́n júwe o. Ọlọ́run jẹ́ wọn ní strength. Wàhálà ìkan wàá pa mí lẹ́rìn lálẹ́ yìí ni ooo. Kí ló mọ́gàjí ọ̀yẹ́ kó gbé tó ẹ, èmi ò ṣe mọ́ o.
Alájí, ẹ lé lọ o. Ẹ ṣe lé.
Ah, ṣé ẹ sì kí ni ẹja ṣẹ́ẹ̀sì ń
Pé bóyá mo ṣe menstruate. Ah, ó ń flow dáadáa.
Ó sì ń flow dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Tí mo bá rìn tí ó fẹ́ yín bá a ṣe ṣètò yìí lọ́wọ́ ńkọ́?
Ẹ kò sí wàhálà.
Mọ́gàjì, fún mi nọ́mbà yìí. Wọ́n wà òkè, wọ́n ní problem kankan, wọ́n àrùn kankan ò ṣe wọ́n, but ẹ mọ̀, ó máa ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn máa wò bíi pé ẹlòmíì yóò ti serious jù, wọn àmọ́jà kọnu sí bóyá kó mọ̀ bu wa, bóyá kìíní kan díẹ̀ díẹ̀ díẹ̀, ọjọ́ dẹ̀ ń lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń lọ church gan?
Ah, ah, ọmọ the Apostolic ni mí. Ẹ member yín kan bí gan, ọmọ church wa ní Túndé Fálọlá. Ó mọ̀ mí dáadáa.
Ọkùnrin tí ó responsible, tó responsible, I mean responsible, ẹ tó mo fẹ́ fi nọ́mbà yìí síta, ẹ message ẹ.
I'm interested. 0908079226335, nọ́mbà yẹn ni kẹ́ ẹ message, 08079226335, 08079226335, nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè wá sí, ká jọ sọ̀rọ̀, ká investigate ẹ̀, ká wo bó tiẹ̀ ṣe máa kọ́kọ́ rí ná, kí wọ́n tiẹ̀, ah, ẹ dìde.
Aláàjì, kò sí ìtàn o.
Someone said I'm the problem of this program. Ọlọ́run mi gan mọ̀ lálẹ́ yìí nítorí sẹ̀mí lọ́wọ́ yìí, mọ́gàjì ìwọ̀nù Ọlọ́run o.
Nǹkan dáadáa náà fi ṣe.
àtàwọn Team rẹ o. Ẹ kí ló tún kù kọ́ tí ì ta kí ni?
Ah, ó kù part two sir. Ọ̀rọ̀ màmí ẹ Ó ní part two o, ẹ jọ̀ọ́.
Fíìmù yìí ní part two. Bí sinimá.
Torí táwọn kò bá lálàáfíà, èmi kò lè gbádùn.
Bí tọ́rọ̀ wà nù. Ṣé kìí ṣe pé tán yòókù yín bá dé, wọn ò ní ká bi ẹ̀yin méjèèjì?
Pé kí ni?
Kí connectivity yìí lágbára tẹ́ ẹ ní wọ́n wá pa ẹ̀yin méjèèjì tì.
Ẹ bọ́n ṣe gbà, Aláàjì, tí máa ní ká kí n máa sọ̀rọ̀, ó máa go too far, mi ìdẹ̀fẹ̀ take time, èrò pọ̀ nsàlẹ̀.
Ok, kí ló ṣe màmá?
Ọjà làwọn náà ń ta, wọ́n dé láti ọjà lọ́jọ́ kan, ó ní òtútù wá mú wọn, òtútù bò wọ́n lójijì. So ibi tá a ti ń rù wọ́n káàkiri, torí mo ti rù wọ́n kiri káàkiri, wọ́n wá náà tẹ nǹkan mọ́lẹ̀ pé ọfà ni. So ọmọ àbúrò mi tá a dẹ̀ ń pọ́n gbọ́n yẹn, ó ti pé 33 years, láti bí 33 years.
Náà ti wà lẹ́nu ẹ̀ tí now.
láti ń bá fà ẹ́.
Wow.
Wọ́n ní ọfà ní pé tí ọfà yẹn ò bá jáde, wọn lè lálàáfíà.
Màmá tó kí ni age màmá báyìí?
75, sir. Àwọn náà wà ń sálẹ̀, àwọn gan ni ò bá wá sọ̀rọ̀, but due to pé torí complication wọn àti pé voice mi náà gba ọwọ́ mi náà, èmi náà interview ló fi jẹ́ kémi wá jókòó.
Alright, ṣé ẹni tí ń ṣe yín burú ju ti màmá lọ? Ẹ mọ̀ ni. Ẹ wò, wọ́n ju kásánù ni o, wọ́n jà lẹ́kùn tí ó ṣe é ṣe padà ni o, wọ́n jà tí ò ní ṣe é ṣe mọ́ láíláí ni. Ẹ jẹ́ wọn tiẹ̀ kọ́ lọ já lẹ́kùn náà. Maga Ìjẹ̀bú, orí ẹ bàjẹ́. Ṣé mo ní ọjà lẹ́kùn ni? Ó máa wà alright. Màmá ni màmá. Ọ̀ya, ẹ mú màmá lọ bẹ̀yẹn. Mọ́gàjì, ìwọ ṣètò bílẹ̀kùn ó ṣe di jíjá. Ìyẹn mú màmá lọ bẹ̀. Àmú wọn lọ hẹn àtàwọn náà, ẹ lọ bẹ̀yẹn. Ọ̀ya.
Ẹ ṣé sir.
Yes ma.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.